Online class wa kò ń ṣe pé a kàn máa fún ẹ ní fídíò tàbí PDF pé kó lọ máa kà á. Rárá o, kò rí bẹ́ẹ̀. Live online interactive class ni. Ìyẹn túmọ̀ sí pé live conference video call ni. Ẹ máa wo olùkọ́. Tó bá wù yín, ẹ lè enable camera yín, a máa wò yín. Mic yín, ẹ lè enable ẹ. Ẹ lè béèrè ìbéèrè. Àwọn nǹkan tá bá ń ṣe, ẹ máa wò ní ojú laptop yín tàbí ojú screen yín. Èèyàn tó ń present, ẹ máa wò ó. Á béèrè béèrè ní ọwọ́ àwọn tó wà nínú class. Ẹni tó bá fẹ́ dáhùn, ó ní button tó máa tẹ̀ ní orí fóònù ẹ̀, ní ojú screen tàbí laptop, tá fi raise ọwọ́, orúkọ ẹ̀ máa jáde, wọ́n accept ẹ̀ kó béèrè. Tí olùkọ́ náà bá fẹ́ fún àwọn student ní assignment, á fún wọn náà nínú live class yẹn. Tá bá tún wá parí class yẹn, fídíò tí a ṣe, class tá a ṣe, ẹ̀ tún gba copy ẹ̀. Túmọ̀ sí pé bí class yẹn ṣe ń lọ, à ń record ẹ̀. So kò sí excuse pé ẹ mi ò ráyè ni, mi ò ráyè wá ni, òjò ń rọ̀ ni, mi ò sí nílùú Ìbàdàn ni, mi ò sí Nàìjíríà ni. Ayé ti kọjá wípé excuse kò sí. Ṣẹ́rí ayé táwa yìí, gbogbo kan ti rọrùn. Ó wá kù sí ọwọ́ ẹni tó bá sọ wípé à, èmi tèmi o, poverty wù mí o. Yes, gbogbo kan ti rọrùn báyìí. Kò tá à ń sọ ni pé ẹ má jẹ́ kí opportunity yìí kó kọjá yín. So kò kàn ṣe pé kákan wálé.